Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òjò lóṣù dẹ́gbẹ́dẹ́gbẹ́. Bí o dẹ̀ mọ́ bí ó bá rọ̀ sí o, èèyàn kábíyèsí ọlọ́ba. Òjò lóṣù dẹ́gbẹ́dẹ́gbẹ́. Bí o dẹ̀ mọ́ bí ó bá rọ̀ sí o. Ènìyàn lọ́ra ṣe Ọlọ́run bẹ́ẹ̀ lókè. Èèyàn kábíyèsí ọlọ́ba. Asọ̀rọ̀ máyẹ̀ o. Àwọn kọ́ lọ́lọ́run. Àwọn kọ́ lolúwa. Ìkejì wọ́n sì sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè. Aṣọ. Dáfídì lọ́jọ́ wọn ni òun Gòláyátì oníkọjá dàgbé. Gòláyátì ìyanu ní mí ìdísàrẹ́gbẹ́. Òun ló pé Dáfídì níjà ìkejì ó ní wọ́n ọmọ kékeré. Ó fẹ́ bá mi jìjà kájọ èèyàn kábíyèsí olúwo máa pa ẹ́ pátápátá èèyàn lẹ́gùsì má jẹ́ kí inú ẹ̀fọn fèrè o. Dáfídì gbàdá lòun rẹ̀ mí lẹ́kún. Ó ní wọ́n Gòláyátì ọjọ́ ikú rẹ̀ pé. Ó ní mo tọ̀ ẹ́ wá lórúkọ Olúwa o lórí kejì ẹni tí ìwọ pè níjà o. Ká má fọ̀rọ̀ kún rárá. Ìkejì àwọn méjèèjì wọ̀ ìyá já o. Gòláyátì pàdánù. Rẹ̀mílẹ́kùn Gòláyátì kò lọ́lọ́. Sọ́fún kejì ẹ wá wá ayé alágbára. Sunday wá wáyé arónípín. Ọmọ ológun wá wáyé òmìrán àtẹ̀mẹ̀lẹ́kùn wá wáyé Gòláyátì àbẹ̀. Ènìyàn rárá ṣe Ọlọ́run bẹ̀ lókè Idris Arẹ́gbẹ́ asọ̀rọ̀ Maria àwọn kọ́sẹ́ àwọn kọ́ lọ́lọ́run. Ìkejì àwọn kọ́ lọ́lúwa. Wọ́n sì sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè aṣọ. Bóyá ní ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi Nkechi gbogbo rẹ̀. MBS ọmọ ológo, ọmọ ológo tẹ́tì tẹ́tì ọmọ wà láyé wọ́n ló ti tán.
Hey, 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 hold it. Make way. Orí kan ọ̀bọ̀ ẹ máa lùlù sí. Tí bá ní kí n kà á ọdún wá kọjá lọ òògùn kò sọ́ba bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni kò sẹ́ni bí rẹ̀. Ọ̀tọ̀já mi rànànà ó tún mú mi dúró dọ́lọ́ ṣinṣin kò sọ́ba bí rẹ̀. Èmi aráyé sọ lókun mọ̀lẹ́ olúworí olúworí ló bá mi tú o. Ẹbí ilẹ̀ yàtọ̀ ẹ̀dá aráyé fáráyé kò sọ́ba bí òwú o. Mo ti wá, mo ti wá bí o ti rí kò sẹ́lòmíì rẹ̀. Ọwọ́ agbára rẹ̀ láyé mi mi ò rírú ẹ̀. He showed up for me. Ọwọ́ ìyanu rẹ̀ lọ́wọ́ mi sàn. Bí kò sí ìwọ, ta ló lè gbà mí? You do what no man can do. Ìwọ ni màá sìn títí ọdẹ òkun. Ẹ má bínú o. I go shout, I go sing, kò sọ́ba bí rẹ̀. I go shout, I go sing, kò sẹ́ni bí rẹ̀. For the many, many things done to me. Lè ṣe kàwé iṣẹ́ ọwọ́ rẹ̀.
Dárí ẹ̀ṣẹ̀ jì ní lọ. Bó ṣe ké, ó ṣàánú gbogbo ẹ̀dá pátá. Ibikíbi tó lọ ló ti gbà. Ó débi ó gbà àánú wọlé. Ó débi ó gbà àánú wọlé o. Èrò tó lọ lọ́nà, ẹ gba àánú Olúwa. Aláìsàn, ẹ gba àlàáfíà. Alára tí ò pé, ẹ gba pípé. Aláìmọ̀, ẹ dìde gbé àkéte. Ìyè dé kí gbogbo ẹni tó ń ṣe. Ìyè dé kí gbogbo ọ̀nà kó wá rí. Ìmọ́lẹ̀ dé kí gbogbo òkùnkùn kó tẹríba. Ìmọ́lẹ̀ dé. Ẹni tó bẹ nínú òkùnkùn, ẹ wá rí mọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé. Gbogbo ẹ̀dá tí ń bẹ nínú òkùnkùn, ẹ wá rí mọ́lẹ̀. Ẹ wá rí mọ́lẹ̀ kẹ́ ẹ lè yege. Ẹ wá rí mọ́lẹ̀ kẹ́ ẹ lè yè. Ẹ wá rí mọ́lẹ̀ káyé yìí lè di ọ̀tun. Ìmọ́lẹ̀ dé. Gbogbo ẹ̀dá tí ń bẹ nínú òkùnkùn, ẹ wá rí mọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé. Ẹ wá rí mọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé. Why would you walk in the darkness? It's here now. Ìmọ́lẹ̀ dé. Why would you stay in the darkness? It's here for you. Ẹ wá rí mọ́lẹ̀. What is
Camera, please move back.
Nkechi, orin kan wà tí ò tí ì kọ. Mọ́mì láti ìsàlẹ̀ gba kíní lọ́wọ́ mi jàre, bẹ́ẹ̀ ṣe máa máa ṣe nìyẹn. Sọ̀rọ̀ sókè. Nkechi, orin kan wà tí ò tí ì kọ, send message.
Nkechi. Mo dúpẹ́, mo rí àánú gbà ó. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà ó. Nkechi. Mo dúpẹ́, mo rí àánú gbà ó. Mo dúpẹ́, mo rí àánú gbà ó. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà ó. Nkechi ló ní sùn. Àmì àṣẹ ìdá alámọ̀. Ẹni tí kò ní àpàdánù.
Ìgbà wo tó tó orí mọ̀? Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Àmì ẹni tí ò rí mi kò rí nǹkan kan.
Ẹni tí ò rí mi kò rí kankan. Ẹni tí ò rí mi kò rí kankan o. Ẹni tí ò rí mi kò rí kankan.
Ó dá òkun, ó dá ọ̀sà. Alára tó fomi ṣe ẹ̀ṣọ́, ìwọ tó mọ bí ẹja gbàdódò. Májẹ̀mú tó mú yànjá òkun, ìyàn báyé. Ọlá òkun,
Ọlá ìmọ̀lẹ̀ o.
Ojú ọ̀run ojú lẹ̀kùn wo, ó gbé ní méjèèjì láì
Ìrìn àjò.
Ó mú ẹ̀dá wa tó ẹ̀dá wáyé. Ibi ẹ̀rí gbà lọ́ba ẹnìkan ò. Ẹni tí ò wá ọ kò mọ nǹkan kan.
Ẹni tí ò rí ọ kò rí kankan o. Ẹni tí ò rí mi kò rí kankan. Ẹni tí ò rí mi
Iṣẹ́ Ọlọ́run.
Ẹni tí ò rí mi kò rí kankan.
Oníṣẹ́ fàyà tí o, àárọ̀ ní ìbánilọ́rùn. Ìwọ ni ọba tó gbà mí là o, aláwọ̀ iná o, ìwọ nìkan lògo yẹ. You are worthy, you are worthy, you are worthy, you are worthy. Hold it, hold it, hold it. One quick one. One thing tí mo fẹ́ sọ kí everybody ó kúrò bí àwọn gbogbo ya wèrè gan. Àwọn bí mo yẹ ya wèrè lórí gbogbo ẹ̀ náà mo ṣe ya wèrè nínú Olúwa. Kò sí bàbá ńlá kó ẹni pọ̀ tó lè fi mí ṣe nǹkan kan torí mo jí òkú Olúwa níbà yìí. Ṣé ẹ wá ẹ̀yìn? Ọlọ́run fún mi lọ́pàá àṣẹ ni ọmọ mi gbà lówó ewu. I freaking proud difference with the Lord. So I will tell each and every one of you here, wherever you are listening to me, it's important you give your freaking life to Christ. No matter how bad you are, no matter what you do, hold your God strong. Kò lè fi ẹ́ sílẹ̀ nígbà kan. Ọlọ́run tèmi mọ́ ni mò ń sọ o. Ìyẹn tó jẹ́ Ọlọ́run, Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run olùjọ mímọ́.
Ẹ ṣe gidi gan. Ṣe rí ibi tá a dé yìí sìn? Ṣe rí ibi tá a dé sìn yìí? Tẹ bá wọ ọ̀dọ́ Nkechi, èmi àti ẹ̀ lájọ wà ní level kan. James ń ya wèrè gan tá a bá ti gbé báyìí. Jẹun kó tó gbé ni kó tó di gbégbègbè. Àpáta 640. Àpápá mọ́sù ni ó ń dí wọn lọ́wọ́. I'm not the MC of today's occasion, but I just have to do this. Ẹ jọ Àpápá 640 ó ń dí wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká lẹ tó bá ní mọ́tò yẹn kó lọ gbé. Nkechi Camry car Bóyè Best, ìwọ lolórin ọjọ́ tòní, ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń lọ. Nkechi, ẹ̀yin keyboardist eléyìí ó mọ ibi tó ń lọ. James yẹn má mú tán, mo mọ̀ ṣe mú náà. Jerry mo yá. Rárá rẹ̀rẹ̀rẹ̀ màpáyà tààtà rẹ̀mọ̀ páyì ké ìsára. Jerry mo yá. Hey!
I have a Celestial singer in the house. Where is she? She's here, she's here. I know her. I invited somebody specially. Can you hear me? Are you sure she has not gone? No. No, she's not the one. Oh my God, I just pray she's not gone. She wore a white dress shirt. Ah, mo ti ṣẹyàn. No, má worry. Please let me see if she's still around. I'm not sure. Ẹ jẹ́ kí Bọ́lẹ̀ continue. Oṣù ọ̀fun wa ní one. Ẹ gbàgbé bóyá múra o. Àwọn tájà wèrè jù la mọ Ọlọ́run ju ẹ̀yin tá a máa ń pákéjì lọ. Ẹ bá o. Gbàgbé.
Alright. Nítorí gbogbo ọmọ ìjọ mímọ́ táwọn bíbá yìí. Hallelujah látọ̀run wá pẹ̀lú orin ayọ̀. Olùgbàlà yóò padà wá látòrí ìrètí. Ẹ fògo, ẹ fògo f'Olúwa. Ẹ fògo f'Olúwa. Àwọn áńgẹ́lì kò fayọ̀. Ìbà fẹ́lẹ́dùmarè, ọba táyé yọ bí agogo gbogbo nílé Jésù adúpẹ́. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé Elédùmarè akiri ṣọlá. Ló jẹ́ kí n máa sọ wípé bẹ́ẹ̀ ṣe tóbi tó Olúwa, Ọlọ́run gbogbo ayé, bẹ́ẹ̀ ṣe tóbi tó yẹ o, gbogbo ayé kò lè ròyìn
Mo dúpẹ́ oṣé o ẹlẹ́dàá mi. Ìkejì orí tó ṣe fún mi ọkọ̀ kò láfiwé. Mo dúpẹ́ rírí jẹ àti ìgbàgbọ́ ọmọ. Ibi ló kù sí ọjọ́. Ẹ̀fọ̀nàlẹ̀ ẹ̀jẹ̀ kí kejì kọjá. Ẹ̀jẹ̀ kó kọjá. Ẹ̀fọ̀nàlẹ̀ ẹ̀jẹ̀ kọ́ ló lù kọjá. Ọmọ ológo tó ń gbé pọ́ lọ́lọ́ lọ́wọ́. Mo dúpẹ́ oṣé o. Ọmọ ológo jẹ́ kọ́wọ̀. Ìkejì. Ọmọ ẹlẹ́yìn. Wàá gbọ́sẹ̀ ẹni tí ó ní jọ dúpẹ́.
Ẹni tó ní jẹ́ dúpẹ́.
Aláàjì Sálì ti dé.
Kúrò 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 lọ́nà kúrò
Lọ́kàsí báyìí lọ́nà. Aláàjì Sálì ti dé. Aláàjì Sálì yọ pọ́dúnpọ́dún ló ń lọ. Àjì Sálì ó gbà mí o. Sálì
Ó ti bà mí. Bọ́dúnbọ́dún náà fi wá àwọn eléyìí ṣẹ́rú owó.
Wọ́n ní bí báyìí tọ́jú àjì Sálì. Wọ́n ti gbé ìwọlé Sálì.
Àwa lọ bí ẹni tó ń lọ tẹ̀ ó.
Wọ́n ní bí bẹ́ẹ̀ ni bá ti yọ ní bí ìlú rẹ̀.
Òjò dídí tó. Kékeré àgbàlagbà kékeré àgbàlagbà.
Ìkejì ó fẹ́ pa mí. Ó ká sí. Yéè! Ìkejì ó dá. Ewele. Ọmọ sísè. Aláṣẹ ó ká kọ́sẹ̀. Aláṣẹ ó ká kọ́sẹ̀. Aláṣẹ ó ká kọ́sẹ̀ máa wọlé. Èèyàn ti jẹ́ wọlé. Èèyàn ti bọ́ wọlé. Nígbà kan nígbà kan. Thomas sọ fún Kejì nígbà kan rí. Tẹ́mi kò tí ì dé nìyàn. Kò sẹ́ni tó mọ̀. Ìtọ́lá sí tọ́lá sí. Kéde focus.
Ìtọ́lá sí ìkòyí.
Kéde focus lọ́wọ́lọ́wọ́.
Ìwà kí wọ́n dé nìyàn. Ọlọ́run ló máa jẹ́.
Ẹ jẹ́ ká trade with Okas. Trade with Okas ló náwó. Trade with Okas lọ́wọ́lọ́wọ́. Òun ló ń sọ. Trade with Okas lọ́wọ́lọ́wọ́. Òun ló ń sọ. Èmi bóyá ẹ̀ ṣe wọ́n sí ẹbí trade with Okas. Trade with Okas lọ́tọ̀. Èèyàn kejì ní mẹ́sì gbangba. Ẹbí trade with Okas. Trade with Okas Ìjẹ̀bú fọwọ́ sí ẹ̀yìn tẹ̀mẹ́ dúró. Débi tákà sí dé ẹni láti retí dídé o.
Ẹ ó gbà ní sẹ́yìn o.
Ìkejì ṣe bá trade with Okas. Ṣe bá trade with Okas. Ìkejì ó trade with Okas. Ìkejì Èèyàn tó lú ayé. Èèyàn lẹ́gẹ̀sì. Akóredé. Ìkejì. Ọmọ ẹ̀lẹ́ yóò bàjẹ́. Àti àti ìkejì. Ìkejì secret. Àti ìkejì. Ọmọlẹ́wà. Ọmọlẹ́wà. Blessing. Èèyàn blessing. Ọmọlẹ́wà. Ṣé ọbẹ̀ ṣe ń gbọ́? Ó lè dídá sílẹ̀ ilé ìjọ. Ìkejì ní blessing mi. Ó lè dídá sílẹ̀ ilé ìjọ. Ìkejì lónìí, àjọ máa gbé dá ọpẹ́. Àjọ máa gbé. Rẹ̀mí lẹ́kún. Pass. Èlìmí lórúkọ àwọn ogun ọ̀run. Rẹ̀mí lẹ́kún mi. Èlìmí lórúkọ àwọn ọmọlẹ́ka ọ̀lẹ́ o. Ẹ̀fọ̀nà ńlẹ̀ o. Nọ́mbà wọ́n ti dé. Ẹ̀fọ̀nà ńlẹ̀ o. Olú ọmọ. Bàbá Bóyè ẹ̀s. Ní Abdulrasaq mo kí ẹ lọ́rọ̀. Abdulrasaq mi. Abdulrasaq mi ò lè sọ ọ́ mi mọ́ bàbá mi ṣe. Olú ọmọ ọ̀kan bí ló tẹ̀ mí. Ọ̀kan bí ló tẹ̀ mí kọ́. Látòkì ìrókò jábá. Látòkì ìrókò jábá. Olú ọmọ ìrókò ní bàbá igi. Ìrókò ní bàbá igi. Ẹ̀kẹ́ space. Ẹ jẹ́ pé olú ọmọ gba tẹ́gùn sára torí Ọlọ́run ọba. Ẹ create space torí Ọlọ́run. Olú ọmọ ilẹ̀kùn ayọ̀ rẹ̀ ti ṣí. Ọdún ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ lọ́la ṣe gbé iṣẹ́. Ó dá ìkó lọ padà. Wọ́n wá bá mi dúpẹ́. Ilẹ̀kùn ayọ̀ rẹ̀ ti ṣí. Olú ọmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.